Papudimuna rimusi si si ripa.
Wàhálà tó kó mi sí gan pọ̀ jù. Ó ní pẹ̀lú gbogbo ohun tó ń wá ṣe yìí, kò yẹ kí gbogbo yán kàn máa wò ó ràn bẹ́ẹ̀ tó ń bá ń lọ lé. Wọ́n bá ṣe inú envelope lẹ́fọwọ́ ṣéwù àfinimọ̀nà bá ti lọ́kọ àti láyà lẹ̀. Kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe kẹ́ ẹ fi rán Alhaji Wasiu Sodiq sóhun. Ní ò bá sì fi jíṣẹ́, òun ó jẹ́ kẹ́ ẹ mọ̀.
Tabrisi kulipa supripa.
Bẹ́ẹ̀ ò bá fi owó tóun bá béèrè jíṣẹ́ fóun, ó lè dogun dọdẹ.
Ah, okay. Damur shiri murika.
Bó ṣe jẹ́ nìyẹn, kó mọ́ bá dìjà láàrin gbogbo wa.
Tamu.
Ọlọ́run ló ní kí n gbédè India. Bó ní bá ṣe tí gbogbo ti ń sọ nísìn.
Ẹ wá fẹ́ sọ nílé, ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá Agbọ̀n. Kéèyàn lẹ́bùn èdè kó pilẹ̀ kó sí, ẹ máa pàtẹ́wọ́ fún bàbá Agbọ̀n lọ.
Ó ti pọ̀ jù.
Ara kan lòdì. Ara mọ́ta wọ́n jó. Ara mọ́ta wọ́n jó. Yóò bẹ̀sìn jẹ́, ijó lè bẹ̀sìn jẹ́. Ìlú bẹ̀sìn jẹ́, ijó lè bẹ̀sìn jẹ́ o. Ẹ má bà wá lẹ́sìn jẹ́. Àwọn ọmọ ṣe mú yìí nínú ìgbọ́gbọ́ yìí. Ìgbà lọ́wọ́ bá ṣe ní kó má bọ̀ ẹ́ o, arọ́mọṣe. Àzàkàyé. Àná lọ́wọ́ bá ṣe ní kó má bọ̀ ẹ́ o. Máa wọlé o, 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 ọmọ gbèsè ṣùgbọ́n. Bàbá máa kọrin lálẹ́ òní, mẹ́sẹ̀gì gbọ́dọ̀ wà pẹ́ o. Ọwọ́ ẹ. Abdulrahman yìí àwọn tẹ́tẹ́ bọ̀ nẹ́ṣọ̀ nẹ́ṣọ̀ mọ̀ ìdúpẹ́ dúpẹ́. Àwọn kan ló ti kọrin ìsìlámù yìí látọjọ́ tó ti wá. Abdul Wahab Ọlálérè bá lọ́wọ́ akọrin ìsìlámù yìí láti jèrè ọkàn mi, láti túnú léṣe ni, láti túnú léṣe ni. Ó ti pẹ́. Wọ́n pe ìsìlámù lẹ́sìn tó lé nígbà yẹn. Ìmàle ìmàle ni wọ́n pè wá o. Fálọ́wọ́ wá wọ sídìò kó wá kọrin. Ó wí pé ẹyẹ pé Mùsùlùmí ló ní ìmàle. Ẹlẹ́sìn ìsìlámù kì í ṣe ìmàle. Ẹlẹ́sìn àlàáfíà kì í ṣe ìmàle. Ẹni bá gbé Mùsùlùmí ló ní ìmàle. Kò kì í kò béèrè aláìmọ̀kan ní àjàkáyé. Balẹ̀ àjàkáyé gbogbo jákèmọ́. Adúlọ́wọ́ bá ti pín tèmi tèmi kó máa bá ń gbé láyé. Ìkẹ́ ọlọ́wọ́ bá ti pín kó máa bá ń gbé. Bó bá wọn lápò wọn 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 ò ní jẹ. Ẹ̀yin tẹ fẹ́ ná mi lówó ẹjọ́. Ẹ fún Togas, ẹ sì jókòó náà, mò ń bọ̀. Ẹ jẹ́ dìlífà mẹ́sẹ̀gì yìí tán torí ọlọ́wọ́ bẹ́ jọ. Nítorí ìta ìṣe bílálẹ́ òní, ó máa jáde, ọdún CD ẹ̀ ó máa jáde sórí igbá. Ẹ má gbàgbé ibi tí mo ti kúrò kí n tó bọ́ sórí àjàkáyé. Bàbá kọrin, wọ́n fi jèrè ọkàn ni, wọ́n ń pe ìsìlámù lẹ́sìn tó le. Wọ́n wá wọnú stúdíò, wọn kọrin pé ìsìlámù le. Ẹyẹ sọ pé ìsìlámù le mọ́, ẹ̀sìn àlàáfíà ni. Àná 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 àná. Bàbá tó tẹ̀ síwájú. Yàgà ọmọ náà, yàgà ọmọ náà, yàgà ọmọ náà, yàgà ọmọ Wọ́n sọ wá jálákàtà bìtì nítorí bá ń jà fún ẹ̀tọ́ wa. Ẹsẹ̀ 35 òfin ilé wa kó gbà ká ṣẹ̀sìn kẹ́sìn tó ní MSS of Nigeria o. Àlífà ọ̀rọ̀ ẹ̀sìn yàtọ̀ fún tòṣèlú. Mùsùlùmí fi ìgbàgbọ́. Ìyẹn ò sọ pé kàgbàgbà kó gbà ẹ̀sìn. Ṣẹ́rí bó ṣe kọrin yẹn, Bọ́lá Ìgè, wọ́n wá link activities yẹn pé kọ́ máa ṣe MSS padà o nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé bó rin ìsìlámù ni? Abdul Wahidi Àríyọ̀, wọ́n mú bàbá wa mẹ́mi lágége ni ní mọ́ṣáláṣí tó ń bẹ ní Power Line nọ́mrẹ́dís. Èmi ní mi kọrin fún wọn. Wọ́n mú wọn bá mi lágége ni wípé kájọ máa kọrin, àmọ́ kò pẹ́ kò jìnnà, èmi dé admission science institution, Ògùn State Polytechnic. Kí n tó dé, Àríyọ̀ ó ti wọ studio, ó ti kọrin fún ẹgbẹ́ yẹn tí mo ṣe gbà fún Àríyọ̀ pé ọ̀gá mi ni. Àwọn ṣe record, ó tún ṣáájú ní star. Orin tó kọ nígbà yẹn tó fi star, ṣé o gbọ́? Ta ló mọ̀ ọ́? Àwọn ẹgẹ́ ni ó mọ̀ ọ́. Orin tá a rí ọkọ tó fi star. Ẹ́ báwájú tó lùwà ní, bàbá ẹ̀yìn Olúwa ní, bàbá ọ̀tún tó lùwà ní, bàbá òsì tó lùwà ní, bàbá sí ní bàbá táwòrán ní Olúwa. Orin yẹn ló gbé wọn jáde. Anànà anànà lẹ́yìn Àríyọ̀, èmi wá jáde kó tó di ìgbà yẹn ibi tí mo ti sọnù. Abudulayi Akínbọ̀dé o, bàbá mọ́ àwọn ló ń kọrin fún MSS nígbà yẹn. Láìlá ìlà ìlà làwọ̀ láìlá ìlà Muhammadu Rasulullah àti bíbá mi. Wọ́n ṣe é púpọ̀ gan ní ojú ayé ẹtú dànù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó tó di pé wọ́n gbórin sílẹ̀, wọ́n láwọn ò kọrin mọ́. Èmi wá jáde, mo rí wípé wọ́n ti mọ lágbájá, wọ́n ti mọ tàmẹ́dù. Kí ni mo lè ṣe tí wọ́n fi máa dá sí ní ìmọ̀? Mo wá funkify Islamic music. Àbá mi, mo funkify Islamic music. Àlùjọ wọbẹ̀, oríṣiríṣi wọbẹ̀. Ẹ má jẹ́ ìjà lọ wò mí. Ẹrù Ọlọ́run ni mo ṣe nígbà yẹn. Òun ló gbé mi síta ní 1993 94. Ṣé nǹkan díẹ̀ níbẹ̀ o? Ṣé nǹkan díẹ̀ níbẹ̀ o? Ah, òbí wà láyé, o tún bẹ̀ láyé. Ọmọ tí òbí pè dájú. Ọmọ tí òbí pè mọ́ mi. Àṣekú wọn pè bàbá wọn ti bẹ̀ lọ́rùn. Wọn mọ bá ṣe ń pè fàtíyà. Wọn mọ bá ṣe bí wà Fàtímà o. Tó bá di lọ́rùn wàá ròjà. Tó di lọ́rùn wàá ròjà. Àjàtì tó bá di lọ́rùn wàá padà ṣe ní tó di lọ́rùn wàá ròjà. Kò pẹ́ ẹlòmíì tó ń jáde ayélóyún tí ń jẹ́ kọ́mọrùn ní ìní o. Olùwò ló fi jáde nígbà yẹn.
Ìgbéyàwó. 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 Ojú mi ò tẹ̀yìn náà o, ọkàn mi jẹ́jẹ́ ìgbéyàwó. Ẹ wò ó bí ológun sọyè. Wọ́n pẹ́ nìkan ní Latif ọlọ́tọ̀. Ntábìláì kọ tí àríyọ̀ kọ tí wàá fi ifá lọ́wọ́ kọ ó bá kú mẹ́ẹ̀. Ó mú India wọlé. Kí ló ti kọrin nígbà ẹ̀ ṣe rántí ṣe rántí ṣe rántí. Kúlùmọ́sá alàlẹ́yà. Wàlúùsọ̀lù alànàbí. Kúlùmọ́sá alàlẹ́yà. Wàlúùsọ̀lù alànàbí. Wàlúùsọ̀lù alànàbí. Sọ̀lù alẹ́ wàlà àsáàmì. Ìlú ìkìrámì. Ìlú ìkìrámì. Ẹ jẹ́ kí á jọjọ. Ẹ jẹ́ kí á jọjọ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Làbáyíká ẹ̀ jáde. Bàdí ìlú gbọ́kọ́ lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ògbà tó ní pé kó sọ́nà níbẹ̀ ló bá fi ìlú sí. Olùsàtì ẹ̀ o. Fún mi ní ìdámilọ́lá, ẹ̀sìn gbà mí láyò. Our current president of Ismail, àtẹni tó fẹ́, àtẹni tí ó fẹ́ ẹ o. Òun náà rò pé kí ni tóun lè ṣe. Akọrin sí láti fi dúró lè ṣe ni. Ẹni tọ́jọ́ ṣe ìgbóríwó lọ́gá rẹ̀ kọ nígbà yẹn. Rán mi létí. Ó fi sọ̀rọ̀ tọkọtaya, iṣẹ́ òun káàgán ni. Kádàrá ò ní jẹ́, máìdí àkùrá ní òní gbà. Kádàrá ò ní jẹ́, máìdí àkùrá ní òní gbà. Wàṣítà ní bá sọ wípé ìgbà tọ́ra wa. Kádàrá ò ní jẹ́, máìdí àkùrá ní òní gbà. Kádàrá ò ní jẹ́, máìdí àkùrá ní òní gbà. Wàṣítà ní bá sọ wípé ìgbà tọ́ra wa. Ṣálùjọ ló ń ta orin ìsìlámù ni. Ṣé mẹ́sẹ̀gì ló ń ta orin ìsìlámù ni o? Kó tó di kójú tọ́rọ́ fọ́nkálé, tá ò tiẹ̀ mẹ̀mẹ̀lẹ́mẹ̀mọ́. Ó jẹ́ wípé nísìnyí wọn ò tiẹ̀ gbé ní Islamic music mọ́ o. Islamic theatre ni wọ́n wá ń pè wá. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mi ò ní òòjà, àmọ́ òyìnbó ló sọ pé excess of everything is bad. You see. Kò pẹ́ kò jìnnà jọmọ yẹn ń gbọ́. Ìyàwó mi báwọ studio ló bá jáde, àjọṣe ní Ọlá Fatia, ṣe é rántí? Ṣe é rántí? Ẹ rántí? Ẹ rántí? Ẹ rántí. Ọlọ́run wà lábàṣírí àlàbà tí a ò mọ̀ mọ́. Àṣírí mi ò máa ní tú bó ṣe nílé bó ṣe láyò. Ẹni tó ti ní àní sí i, àwa táwọn ní bọ̀ wá ní. Ọlọ́run wà lábí ògbẹ́ni, àwa táwọn ní bọ̀ wá ní. Ẹni tó ti ní àní sí i, àwa táwọn ní bọ̀ wá ní. Ọlọ́run wà lábí ògbẹ́ni, àwa táwọn ní bọ̀ wá ní. Mi ò gbọ́ o, ẹ gbóhùn sókè, mi ò gbọ́, ẹ sọ̀rọ̀ ní. Kò pẹ́ kó jìnnà jọmọ́ mi, Aláwìyé àmọ́dá bá jáde. Èmi ò rí tó burú nínú táláwìyé ń ṣe. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò rí tó burú bẹ̀. Nítorí pé ó wò pé wọ́n ti mọ lágbájá, wọ́n ti mọ tàmẹ̀dù. Ọ̀nà wo lòun lè gbà, kí ni tí òun lè ṣe tí wọ́n fi lè mọ̀ òun bó bá ti sọ àtàwọ̀. Alálùbáríkà ọmọ lẹ́rìí yẹn o, alálùbáríkà ni mo fẹ́ fẹ́. Ìyàwó Alálùbáríkà ni ẹ̀rí ẹ̀ o. Alálùbáríkà ni mo fẹ́ jẹ́. Alálùbáríkà ọmọ lẹ́rí ẹ̀ o. Alálùbáríkà ni mo fẹ́ jẹ́. Rẹ́kọ̀dù yẹn tà bí ó tà, ó lọ àbí ó lọ, ṣe é rántí? Kò pẹ́ kò jìnnà jọmọ́ mi. Tó bá mi tó tún jáde sọ fún mi, wàá gba ₦500. Ṣé o mọ̀? O mọ̀? Ẹ wò kí nípa ni wọ́n fẹ́ ká mọ̀ ọ̀gá rántí dáadáa o. Kò sí ohun tí fújì ń tà tó rí Islam ò ta léde. Kò síbi tí wọ́n gbórin lọ tá àti gbé lọ. Ìyàmọ̀ yẹn àti gbórin Ìsìlámù dá Amẹ́ríkà o. Àti ń kọrin Ìsìlámù ní Canada. Àti ń kọrin ní Europe. Olórin Ìsìlámù ti ń gun jíìpù. Ibi tówó bá dẹ̀ ti wà, èṣù ti ṣe tán tó jókòó tì í. Ni wọ́n bá gbàgbé àníyàn tá a fi bẹ̀rẹ̀ lọ́jọ́ ìjọsí. Àníyàn yẹn ni wọ́n gbàgbé o. Ṣé ẹ rántí òbí o? Pọ̀ má fi nù mí mọ́ mọ́ jẹ́. Ṣé ẹ rántí Jàfáríà Ṣèyídà Fátímọ̀? Ṣé ẹ rántí ọmọ mi Mistura Adéròhunmú tèmi ní success? Ẹ má bínú pé mò ń gba àkókò yìí torí ọlọ́wọ́n bá wọn ká wá bí wá ṣe. Prayer méjì ló sì fún mi lónìí. Bàbá wa Àlìyáhùn èyí wọ́n máa ní ìdí wa fún kan. Bàbá wa Fọdílàtù Ustaz Musa Imran Ọládìméjì wọ́n máa ní ìdí wa fún kan. Àlùkò sì kọ́ rẹpẹtẹ. Òbí eré kọrin tiẹ̀ ó tà bí ó tà. Rámi létí orí ló kọ́ o. Màmá mi, màmá mi, màmá mi, màmá tí mo ní. Òbí lòbí tí mo ní. Ẹ̀yà dàgbà darúgbó láyé. Kò sí bó ti wù ẹgbẹ́ láyé tó. Ẹ ò ní mọ̀ sàárè ọmọ lọ́la mú wọn mọ̀ àmì. Kí má gba àkókò jù tí bá ní kí má gbọ́. Fújì dájú dá mi lọ́la. Wá mi lẹ. Ọmọ táyé bí ó ṣe tiẹ̀. Ìyá wa Sayyida Fatima Aljafariya nílùú Ìlọrin wọ́n ṣe tiwọn. Ilẹ̀ wí ìyá gbogbo wọn. Ibo lórí Ìsìlámù wà lọ lóde o? Ẹgbẹ́ àbílà lẹ́yìn ẹ̀sùn. Ibo lórí Ìsìlámù wà lọ? Ẹni tó wá wà níta lónìí Saoty Arẹwà. Bàbá wọn, bàbá bíbù, bàbá máa kú bá. Ó kọrin àbí ó kọrin? Ṣókò ọgbọ́n púpọ̀ mi ò mọ̀. Saoty ọmọ Arẹwà ó ní aláìní wá sí o, Káyọ̀dé sì ní ìwé. Ẹni rí ẹni, ó yẹ kó yẹ gbà orí. Ẹni ìwọ́de ló lè rí ni mímú títà tìtọ̀. Ẹ wo bí tóun tún gbé tiẹ̀ gbà. Ó jẹ́ lọ àbí ò jẹ́ lọ? Gbogbo apáta láti ibi tó ti jẹ wá, gbogbo wọn ò ní wọ́ọ̀kù lọ́la fún wọn kọ̀ọ̀kan tọrọ fún wọn. Rúkàgà wá ti ìgbẹ́fẹ́ o, ó jẹun lọ àbí ó jẹun lọ? Ẹ má jábọ̀ ògo púpọ̀ torí Ọlọ́run ọba. Ẹ jáde kù torí Ọlọ́run ọba ẹjọ́. Wọ́n ta símú bí abúlé ìjẹ́mi náà. Wọ́n látà fàràkù. Odidi ìgbálẹ̀ kan tó bá ṣe ò ní ríṣẹ́. Àmọ́ o, ẹyọ ìgbálẹ̀ kan tó bá ṣe wà rí iṣẹ́ o. Mọ́rẹ́mà gidi tún sálákà gàrí ti dé. Gbogbo wọn pátá ló ń kọrin, wọ́n ń bẹ nínú àgbọ̀nrín tiwọn. Àtọ́lọ́wọ́n ọba tèmi kó wọn bá kí ló lè fa ìjà níbi kákọrin mọ̀ wọ́n mọ̀. Láyé láyé láyé. Kí ló lè fa ìjà níbi kákọrin mọ̀ wọ́n mọ̀? Láyé láyé láyé. Ẹ wá jẹ́ fún wọn ní ohun tí wọ́n mọ̀ ọ́n mọ̀. Mo ti.
Sì ń bẹ̀ mí. Ẹ fi mí yàgò ọmọ ọ̀rẹ́ mi ni. Ẹjọ́ bẹ̀rẹ̀ ní o. Òun kọrin fún Ògùn State Area Unit. Èmi kọrin fún Lagos State. Tó bá ṣe kò kíní, máa ṣe kò kejì. Tí bá ṣe kò kíní, á ṣe kò kejì. Òun bá sì máa kọrin bí ọmọ bẹ́ẹ̀ lò òkú adé o. Àgọ́ lọ́wọ́ bá tẹ̀lé tó bá mi gbé. Ẹjẹ́ ń fún yín ní nǹkan mọ̀ mímọ́. Ní tí wọ́n mọ̀ mímọ́ dáadáa. Tí wọ́n fi sọ mí lẹ́nu nígbà yẹn, àmọ́ ibi tí mo ń lọ ni mò ń wo èwo bí èwo bí. Fún mi ní tètè dé kájọ kíjọ wọn ní ìdí sí wọn ṣàlàṣì. Kájọ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ o, tó bá tètè dé kájọ kíjọ wọn o. Ó lè rẹ̀ tó wà láti lọ. Arọ́wọ́ṣe ọjọ́ ẹni fúnra ọmọ mú mi nínà káńsà òwúra káńsà jásínà àgbà fúnra àgbàjẹ sí gbogbo àbá sọ̀rọ̀ wàhálà ìwò tó kù wọ́n lọ́wọ́ bẹ̀rẹ̀ o. Kùránì ló sọ bẹ́ẹ̀ ayé bá. Àti àríwí tọmọdé tó ti lọ. Ìdí àbá ìyẹn ṣẹ̀ṣẹ̀ àgbà oríṣiríṣi àwa àwọn àjọ oríṣiríṣi. Kàkà kèmí yóò kúnlẹ̀ fẹ́ẹ́gùn. Kàkà kèmí yóò kúnlẹ̀ fòòṣà o. Nítorí owó tí mo wá. Máṣàlẹ̀ wà lámàdé Kùránì. Máyọ̀nà fìlà máa dé pọ̀lọ́. Kọ́lọ́ńgó wọlé ọmọdé rìjẹ́ láàní. Kọ́lọ́ńgó wọlé àbáramọ́ ìyá síbò. Kọ́lọ́ńgó wọlé àyèbá ìyàbòye. Kọ́lọ́ńgó wọlé àbá Mùsá. Gbogbo àdúrà mi gẹ́gẹ́ bí mo ti fẹ́. Ọlọ́run gbàdúrà mi. Yọ́nú sí mi ọba àtàlà. Àánú ọlọ́wọ́ ọba kó bàbá ọ̀gbẹ́ ajíkárí mọ́tò gáàsì. Rẹ́kọ̀dù kan bọ̀ lọ́nà tó máa jáde. Mo kí Kàrímù Dunkas. Ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ jáde láyé ni. Ọlọ́run ọba kó má ṣàìrọ́ lójú. Ọlọ́run kún yín lápá. Lọ́lá fún ọmọ àmì lọ. Ajíkárí mọ́tò gáàsì. Ajíkárí mọ́tò gáàsì. Wàhálà wà sálà wà mọ́rí àbá gbogbo ká o. Àánú Ọlọ́run tèmi kó má bàa rẹ̀ mí. Wọ́n láwọn ọmọ bàbá Fátímà. Nígbà báyìí sọ́tẹ̀lẹ̀ gan rárá. Ìtọ́lọ́run tèmi kó má bàa rẹ̀ mí. Lọ́láwọn ọmọ bàbá Fátímà mi. Ẹ̀sùn owó lẹ́mọ̀ ra ọba. Lárugẹ wọn fẹsẹ̀ ní kọ̀ọ̀kan. Àlàsí ó máa wọlé mọ́ ra ọba. Àánú Ọlọ́run tèmi kó má bàa rẹ̀ mí. Lọ́láwọn ọmọ bàbá Fátímà mi. Báwo lè o? Ẹ jẹ́ n kọrin bàbá yìí fún wọn ìsìn. Orin tí wọ́n nífẹ̀ẹ́ jù. Bó o bá dẹnu mọ́tò wọn láàárọ̀, òun ló máa ń gbọ́. Bó o bá dẹnu mọ́tò wọn lọ́sàn-án, òun ló máa ń gbọ́. Bí wọ́n bá rìnrìn àjò, àṣẹ̀ṣẹ̀jọ́ ti ìrìn àjò kan dé ni. Tá a fi lọ, tá a fi bọ̀, Àlàtì, èmi ni mò ń sọ fún wọn pé kí ló dé? Ẹ fàwọn old school yìí sílẹ̀, gbọ́ rẹ́kọ̀dù tuntun. Wọ́n ní o. Àwọn ní rẹ́kọ̀dù náà, ọ̀kẹ́ àìmọye àwọn tí ń bọ́ lọ́rùn ìtẹ̀ wọ́n ti lè kọjá. Àwọn tí ń bọ́ lọ́rùn ìtẹ̀ wọ́n ti lè kọjá. Àwọn tí ń bọ́ lọ́rùn wọ́n ti wà ní ọ̀rọ̀ tó ṣe ẹ̀sùn lórí náà. Oníkẹ̀kẹ́ ajíyàmẹ́ ni wọ́n ná sí ìgbàlẹ̀ lọ. Oníkẹ̀kẹ́ láìlà ìlàlà alimulikuli àkùnrin.
Àyà mi ló dé. Mo ti Ọláwálé Badmus. Ìkẹ́ lọ́wọ́ bá tèmi kó máa bá ògbé láyé. Àlàtí Travel and Tours. Ọwọ́ ẹ. Àlàtí Travel and Tours àpínpín. Mo fẹ́ lọ Mẹ́ka o. Àlàtí yìí ni ó bá lọ. Ìyá mi mo gbọ́ o. Ìyá àṣekú. Mo fẹ́ lọ múra. Àlàtí kìíní tó bá lọ. Ìyẹn ní nǹkan gbọ́. À ń ta ticket. À ń ṣe visa. Àlàtí kò ní. Oníbàjẹ́ lọ́lá mú ọmọdé kúlé. Mo kọ orin kan fún Àlàtí, ṣùgbọ́n mi ò ní kọ́ bí. Ó ní rísí. Mi ò ní kọ́ bí. Oníbàjẹ́ lọ́la mú ọmọ bàbá àbájọ. Mo ti hù mí, mo ti hù mí. Mo ti hù mí, àdùnbá mọ́tò ṣe, Olúwa ò ní jẹ́ òjẹ́. Ẹni pé òkú o, àmọ́ sílẹ̀ yìí o, yé Olúwa ẹ̀, àkóyọyọ tó mọ̀ bá. Oníbàjẹ́ lọ́la mú wọn mọ́. Òní kò mo ṣàbí ẹ̀ dáadáa. Ẹbí dọ́là kan súnmọ́ sí ní ìdọ́là. Àbíbá ìyá tí kò wá jí mo ti o. Ìrọ̀lá tí àyí mo ti o ní. Àánú ológun bá ti ní kó mọ́wọ́ ọdún láyé. Gbogbo ògbógbó ọ̀gá mọ̀ róró ọlọ́lá. Ajábọ̀ ìṣúra àṣekún. Ògbógbó ọ̀gá mọ̀ róró. Alájọ́nà ní ilé wa wẹ̀ mọ̀ kùtù. Owó ọ̀gá mọ̀ róró. Àlàtì. Àlùjọ́nà ní ilé wa. Gàrútẹ̀ Gàrú technology. Oníbàjẹ́ ló láwọn ọmọ. Ajábọ̀ síwájú àṣekún ìyá gbogbo wa ní. Àgbọ̀dọ̀rùn tó mọ̀ mọ́ ọ̀dẹ̀ láyé. Ìsàmọ́, ìsàmọ́. Ayá sì ní kí ìdarí. Dọ́lápọ̀, ọmọ bàbá mi kọ́ lè jí ìgbà ìlà. Dọ́lápọ̀, ó yẹ mọ́ ọgbẹ́ máa wípé táwọn onísọ̀rọ̀ sọ̀rọ̀ bá mi. Ọlọ́run rorò ṣáàbí ló ń gbé tí wọ́n. Irun kíkí nira fún wọn láti ní. Àbíbá, àwẹ̀ gbígbà nira fún wọn láti gbà ó. Wọ́n ti gbàgbé ọ̀rọ̀ tí Kùránì sọ. Wípé ìkábàámọ̀ kú dá.
Ọlá mọ̀ wọn mọ̀ Mùsùlùmí láìlá ìlàlá Muhammadu Rasulullah. Arọ́lá láìlá ìlàlá Muhammadu Rasulullah. Mẹ́sẹ̀lẹ̀ arọ́lá bí kìíní kan rú mi lójú, máṣàlùwàlà, máyà gbé kóranù, máyà gbọ́gbéwú, bàbá ọlọ́run tó láyé. Bàbá lókè ìbájíṣẹ́ tó ọ̀gá. Dáadáa mi yá sálámù, yá máa mi yá sálámù. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ní ó bẹ̀rẹ̀ lọ́la. Sẹ́yìn ọlọ́run wọn ní àbílọ̀. Ọlọ́run ọba ló mọ̀ ní tó. Ọlọ́run ọba ló mẹ́ni tó. Ọlọ́run ọba ló mẹ́ni tó. Ṣínà pẹ̀lú mọ́rárá. Ìyẹ̀kùn adé tí ń jẹ́ ìyá bí sí mi. Àdùnnú gbogbo mi. Ṣínà wà lẹ́nu ọmọ mi. Ṣàyìnà sọ́kùn lẹ́rí ẹ ló ń gbóhùn sí ní ìgbà yẹrẹ. Ṣínà ooo, ṣínà ooo, ṣínà sọ́kùn, òṣèmọ̀ dùgbẹ́. Ṣàyìnà sọ́kùn, òṣèmọ̀ dùgbẹ́. Ọmọ bẹ́ẹ̀lù lẹ́rí ẹ, òṣèmọ̀ dùgbẹ́. Àánú Ọlọ́run kò mọ̀ bọ̀ mi. Lọ́lá mo mọ̀ débùlé, sálálàsá, sálálàsá. Àjọkẹ́ àbúrò mi. Ìyá gbogbo wa nìyẹn o. Àjọkẹ́ mo mi ò ti bá. Máa wọlé máa rọra. Mọ̀dà tó ní àfiyèsí. Ìdọ́lọ́run. Bóyá tètè náwó. Àwọn àbá fẹ́ ṣe prayer fún wa. Bóyá bóyá bẹ̀rẹ̀. Bóyá bẹ̀rẹ̀. Fún ìgbà ló sọ fún mi pé olówó lóhùn ní ìdáṣọ lọ. Ó lọ́mọ lówó ìdáṣọ lọ. Ọmọ lówó ìdáṣọ lọ. Ọmọ pẹ́lẹ́ yóò ní bàbá. Báṣọ pẹ́lẹ́ yóò di ìsà o. Ọmọ lówó ìdáṣọ lọ. Ọmọ lówó ní ìdáṣọ lọ. Ọmọ pẹ́lẹ́ yóò ní bàbá. Báṣọ pẹ́lẹ́ yóò di ìsà. Ọmọ lówó ní ìdáṣọ lọ. Tí ẹ bá fojú kaná mi ìyẹn òjijì. Ayọ̀ láwọn ìyá ìṣà. Ajá mi bá, àbí bá náwó sí ní ìyá ìṣà náwó àdínní o. Wàhálà wàhálà wà mọ̀rí ẹgbẹ́ mi o. Ìkẹ́ ọlọ́wọ́ bá mi kó mọ ọ̀gbìn láì lọ́lá mọ́ ọmọdé kúlẹ̀. Ìyá àbèjì. Àgbọ̀nọ̀rún kó mọ ọ̀gbìn láì. Ó bá wà lámú ọmọ bàbá ọba ti pátá ọmọ wọn mi lọ́dún ọgọ́ ọ̀gá nìdájú. Mo ti mọ̀ ọ́, mo ti mọ̀ ọ́. Tipẹ́tipẹ́ ẹ̀ mo ti mọ̀ ọ́, mo ti mọ̀ ọ́. Mo mọ̀ kọ́kàn lọ́wọ́ mi, mo ti mọ̀ ọ́. Mo mọ̀ kọ́ lọ́hùn kò lórogún. Mo mọ̀ kọ́ lọ́hùn kò lọ́ba kan. Mo mọ̀ kọ́ lọ́hùn kò lọ́ba kan. Kò tiẹ̀ bímọ ẹnìkan ò bí. Kò tiẹ̀ lórogún kò lọ́ba kan. Á mo ti mọ̀ ọ́. Tí ẹ bá fojú kaná mi ìyẹn òjijì. Ayọ̀ láwọn ìyá ìṣà. Ajá mi bá, àbí bá náwó sí ní ìyá ìṣà náwó àdínní o.
Lọ́kọ̀ọ̀kan. Ah, mo ti mọ̀.
لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون، لا تخافون، فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله رؤيا بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.